Kí ló dé tí Islam ò ní tá a ní báńdìrì? Ẹ jẹ́ kájá òjòkú ìran ajá, ẹ jẹ́ lẹ́dẹ̀ ọwọ́ òkú ìran ẹlẹ́dẹ̀ wọ́gbò, ẹ jẹ́ láwo sòkò aláwo, ẹ jẹ́ oníṣègùn sòkò oníṣègùn, ẹ jẹ́ mùsùlùmí ó sòkò mùsùlùmí, ẹ jẹ́ kò nílé kò lẹ́nìkan aládàlú kó ríra rẹ̀ níjọ́ tí ó bá nídìí mùsùlùmí pé èyí sara wa tó bá sì lára wa ni ó jáde ń gbangba kò ní ṣẹ́gun ṣe ń ṣe ń bọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹni à ń fira ẹni bẹ̀ tọ́lá sí gbogbo tó bá wù ní òfin ní dálára. Tá a bá jẹ́ kó ń kálukú ọmọ ibi tó dúró sí, olókùn mímà kò ní sábùkù. Àáfàá ní ọ̀pá àáfàá lé, mùsùlùmí ní ọ̀pá mùsùlùmí lé. Níjọ́ mùsùlùmí bá ti ìfẹ́ tún máa sọ gbólóhùn rẹ̀, níjọ́ mùsùlùmí bá ti ń lọ ibi tí ó kàn án, àbùkù tí ó yẹ wá ní ọmọ kà wá.